Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Mo kí wa lọ́kùnrin àti ní obìnrin. Mo kí wa pé a kú dédé àkókò yìí ní ìlú tí olúkúlùkù wa wà. Ẹ jọ̀ọ́, mọ́jú àárọ̀ yìí ó ní Ọlọ́run fi àwọn àṣírí kan ló fi hàn mí. Mo tún wò pé ọ̀nà wo ni mo fẹ́ gbà jẹ́ iṣẹ́ yìí fún gbogbo ọmọ Yorùbá. Mo dẹ̀ tí ń wò wípé mi ò ní jẹ́ iṣẹ́ yẹn, ṣùgbọ́n iṣẹ́ Olúwa àìgbọ́dọ̀ má jẹ́ ni. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́ yá mi ní àkókò díẹ̀ láti gbọ́ ohun tí Olúwa ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà wa kejì tí í ṣe Biafra. Olúwa ní kí n sọ fún wa wípé àdúrà wa ti gbà, ìgbé wa sì ti gòkè tọ̀ òun Ọlọ́run wá. Olúwa ní kí n sọ fún wa wípé ìlú wa tí í ṣe ibi tí a ti fẹ́ kúrò, tí í ṣe Nàìjíríà, ẹ̀jẹ̀ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni òṣùwọ̀n ẹ̀jẹ̀ yìí ó ti kún. Òun Ọlọ́run ṣetán láti da ẹ̀bi ẹ̀jẹ̀ yẹn padà sórí àwọn tí wọ́n mú ìtàjẹ̀ sílẹ̀ wá ní orílẹ̀-èdè yìí. Olúwa ní kí n sọ fún gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin wípé ọpẹ́ ni ọ̀rọ̀ wa kàn báyìí. A ti gbàdúrà sẹ́yìn, ó ní ká máa dúpẹ́. Níbikíbi tí o bá wà tó ti ní àǹfààní láti gbọ́ fídíò yìí àti láti rí mi, Olúwa ní kí n sọ fún wa wípé ká lọ ní ọpẹ́ ọjọ́ 7 ẹnìkọ̀ọ̀kan wa. Ọpẹ́ yẹn máa bẹ̀rẹ̀ ní àti aago 5 àárọ̀ sí aago 6. Tó bá ti ń di ní aago 6 là ó bẹ̀rẹ̀ àwọn ohun tó wà ní abẹ́ àdúrà yẹn. Kí ni tó wà lábẹ́ àdúrà yẹn? Òun náà ni omi. Bó bá jẹ́ pure water la bá fẹ́ lò, á lo pure water sachet kan. Tó bá jẹ́ bottle water la fẹ́ lò, á lo bottle water sachet kan. Tá a bá wá rí ìyẹn, a lè bu omi sínú kọ́ọ̀pù wa ká gbé dání nígbà tá a bá ti ń ṣe ìdúpẹ́ yìí, tàbí ká gbé kalẹ̀. Tá a bá ti wá parí ìdúpẹ́ wa, bóyá nínú àdúrà ni tàbí nínú orin ìyìn àti orin ọpẹ́ tó tinú ọkàn wá, wípé Ọlọ́run ti gbà wá, ó sì ṣẹ́ ogun wa. Gẹ́gẹ́ bí orin yẹn sọ pé orin ìṣẹ́gun ni ó kọ gbẹ̀yìn ara, orin ọpẹ́ o ni ó kọ gbẹ̀yìn ọ̀rọ̀ mi, lójú ẹlẹ́gàn àti aláròpin ènìyàn, níṣòro ayé mi yóò ti pòórá bí afẹ́fẹ́. Olúwa ní ìṣòro wa ti pòórá, àwa la ò tí ì rí wípé agbẹ̀san ẹ̀jẹ̀ ó ti dé láti bèrè ẹ̀jẹ̀ gbogbo àwọn ènìyàn tí a ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ láìtó àti láìpé ọjọ́. Gbogbo àwọn àyànfẹ́, àwọn ikọ̀ Ọlọ́run tí a ti ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀, àwọn ọmọ Ọlọ́run tí a ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀, àwọn èwe tá a ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀, àwọn ọba tá a ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀, kì bá jólówó, kì bá jẹ́ tálíkà, kì bá jọba, kì bá sì jẹ́ jòyè, ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ìtàjẹ̀ sílẹ̀, Olúwa ló ń dé láti san ẹ̀san fún wọn, wípé ẹ̀san náà yóò gbóná. Nígbà tí ẹ bá rí i tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí bá ń ṣẹlẹ̀, kẹ́ ẹ má ṣe kọmi, nítorí pé òun dé pẹ̀lú ọwọ́ agbára òun láti gba àwọn ènìyàn òun kúrò nínú gbogbo wàhálà àti ìdààmú èyí tí wọ́n wà ní o. Ará nínú Olúwa, lọ́kùnrin àti ní obìnrin tó láǹfààní àti máa gbọ́ mi, ìgbàkigbà tí fídíò yìí bá ti dọ́dọ̀ ẹ, ìgbà náà ni àdúrà tiẹ̀ bẹ̀rẹ̀, ìgbà náà ni ìdúpẹ́ tiẹ̀ bẹ̀rẹ̀. Ẹ wá rómi ọmọ wa tá ti bù sínú kọ́ọ̀pù yẹn, tàbí tó wà nínú sachet ọwọ́ wa tó ṣe pé sachet water ni tàbí table water. Lẹ́yìn ìgbà tí a bá ṣe ìdúpẹ́ wa tán, là wá mú omi yìí, à wá dà sílẹ̀ ẹlẹ̀ fún àmì tí kò lè yí padà. So tá a bá ti domi sílẹ̀ ẹlẹ̀ ló bá parí. Àwa ṣe nǹkan wọ̀nyí, àwa ṣe láàárọ̀ àti ní alẹ́ ká tó sùn fún ọjọ́ 7. Tá a bá ti ń lọ lójú ọ̀nà, àwa yí orin wa padà kúrò nínú orin ó sú mi, bó ló ṣe wá rí, bó ló ṣe wá gbà ẹ́ sí orin ọpẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé o ti gbà wá, pé o ti ṣe é. Orin yìí là ó máa kọ, ọ̀rọ̀ yìí là ó jọ máa bára wa sọ pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, torí pé Ọlọ́run ti tú, ó ti ṣíjú àánú rẹ̀ wò wá, Ọlọ́run ti gbà wá, ó ti tú wa sílẹ̀, torí pé òun ti rán agbẹ̀san ẹ̀jẹ̀ wá.
Tí ó béèrè lọ́wọ́ gbogbo àwọn ìkà, gbogbo àwọn tó yẹ kó sọ̀rọ̀ tí yóò sọ̀rọ̀, gbogbo àwọn tó yẹ kó ràn wá lọ́wọ́ tí yóò ràn wá lọ́wọ́, gbogbo àwọn tó ń rí jẹ nínú ìbàjẹ́ àti nínú ìdọ̀tí yẹn tá a fi ń fi ẹ̀jẹ̀ àwọn èèyàn ṣòfò. Olúwa lóun ó béèrè lọ́wọ́ gbogbo wọn o. Ọ̀nà tó máa gbà béèrè ni lèmi ò mọ̀, ṣùgbọ́n tó sọ fún mi ò lèmi sọ yẹn. Mi ò dẹ̀ ti sọ ṣáájú pé mo ń pa iṣẹ́ bá mo ṣe fẹ́ jẹ, ṣùgbọ́n ẹni tó rán ni lẹ́sẹ̀ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a fẹ́ jíṣẹ́ fún. Bí ẹni tá a jíṣẹ́ ń bá fà kékọ́rí, a lè sáré padà sọ́dọ̀ ẹni tó rán ni o. So fún díẹ̀ yìí, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi pín fídíò yìí kó kárí nílé àti ní oko, ìyẹn ni pé nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ jẹ́ kí gbogbo wa gbọ́, ká sì ṣiṣẹ́ lórí ẹ̀. Ọpẹ́ ló sọ o, kì í ṣe pé àdúrà Olúwa ṣẹ́gun fún wa kọ́ o, Olúwa bá mú ọ̀tá wa kọ́. Olúwa lòun ti ṣe tán láti mú wọn, ṣùgbọ́n ká fi ẹ̀mí ìmoore hàn ṣáájú mímú yìí pé wọn Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí mú wọn. Àwọn iṣẹ́ àmẹ́sẹ̀ ìyanu tí kò ṣeé ṣe yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nígboro. Kàyéfì ńlá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ pé ha, tó lè rí bẹ́ẹ̀ ni àbí kò lè rí bẹ́ẹ̀? Tí a bá ti gbọ́ báyìí, ní tó kàn náà ni pé ká gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Omi sachet kan tàbí bí omi pure water ìgò kan, ẹ̀yẹn ni pé seal one, ó sì lè ṣe pé omi tí a bù sínú cup. Tá a bá ti bu omi sínú cup, nígbà tá a bá ti parí àdúrà wa láàárọ̀, à á da omi sílẹ̀, kì í ṣe mímu, kì í ṣe wíwẹ̀. Tó bá ti di lálẹ́, a ó ṣe bẹ́ẹ̀ náà. Ẹni tí ọmọ rẹ̀ bá ti pọ́ ọmọ ọdún 12, àwọn ọmọ wọ̀nyí ní àǹfààní láti ṣe fúnra wọn. Àwọn tó bá kéré la lè ṣe fún. Ní agbára àti àṣẹ Ọlọ́run, agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ kò ní yálé tiẹ̀, kò ní yálé tèmi. Ìwọ tí òun dalẹ̀ nínú ọmọ Yorùbá, mo rọ̀ ọ́ lákòókò yìí, ronúpìwàdà, torí pé Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ó ṣeé ṣe kí Ọlọ́run kó dáríjì o. Tó bá dẹ̀ ànítàn, bó ṣe wù ẹ́ náà ni wàá máa ṣe lọ. Tọ́ ó kù sọ́wọ́ ẹ, ó kù sọ́wọ́ àṣẹ̀dá tó dá gbogbo àṣàyè. Ṣùgbọ́n Olúwa sọ pé ilẹ̀ olómìnira Yorùbá Nation ó ti dúró. Ilẹ̀ olómìnira bẹ́ẹ̀ tí wọ́n ti àwọn Biafra, pé ìyẹn náà ti dúró. Ohunkóhun kò lè yí padà ni wọn Ọlọ́run wí. So bó bá wù wọ́n kọ́ dọ́gbọ́n ní tó wù wọ́n kí wọ́n ṣe, òun ti gbọ́ igbe àti ìráhùn àwọn ènìyàn, ẹ̀jẹ̀ wọn sì ń ké fún ẹ̀san, òun ó sì gbẹ̀san, torí pé òun ti rán agbẹ̀san ẹ̀jẹ̀, òun ti rán wá. Èmi ti jẹ́ iṣẹ́ náà o, ọwọ́ tiẹ̀ ló kù sí láti jẹ́ kí ẹlòmíràn kó gbọ́. Lórúkọ Olúwa, ìwọ tó ń wò mí yìí, ò ní jẹ̀bi, èmi náà ò ní jẹ̀bi. Nílẹ̀ lómìnira, a ò ní wọ́ ọtì. Ọlọ́run ní gbàgbé rẹ, kò ní gbàgbé èmi náà. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.